Ọlọ́lá wa gómìnà ìpínlẹ̀ Ondo, bàbá wa tí orúkọ wọn ń pàṣẹ, Lucky Orímisàn Ayéwàdàtiwa, mo kí yín sà. Mo kí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, bàbá wa Adélàmì. Mo kí gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ gómìnà tí mi ò ní lè máa dárúkọ lẹ́yọlẹ́yọ. Bákan náà ni mo kí gbogbo ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, bẹ̀rẹ̀ láti aṣòfin àgbà títí dé ìpínlẹ̀, gbogbo yín pápátá mo kí yín. Mo kí bàbá wa aṣíwájú ti ìlú Ọ̀kà, bàbá wa ní gbogbo ìgbà, bàbá wa ọmọdé. Mo kí gbogbo orí adé tó wà níbí o, mo kí gbogbo yín. Mo dẹ̀ kí gbogbo àwọn agbátẹrù ètò Ọ̀kà Day, mo kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá parí gbogbo ẹ̀ sọ́dọ̀ kábíyèsí aláyélúwà òjìwàjíwà ìlẹ̀kẹ̀, Òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó. Tí n bá sọ pé bàbá èmi nìkan, á jẹ́ pé mo fẹ́ ya aláṣejù. Torí àwọn ọmọ kábíyèsí wọ́n pọ̀ títí tí wọ́n fi dé Ẹ̀gbá Aláké. Àwọn ọmọ kábíyèsí pọ̀ títí wọ́n wà lẹ́kìtì, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, màá sọ pé bàbá wa aláyélúwà kábíyèsí Olúbàkà ti ìlú Ọ̀kà. Tí má bàa fi àkókò wa ṣòfò, màá jẹ́ iṣẹ́ chief launcher wa fún yín. Bákan náà, àwọn méjì kan tún rán mi, màá sáré mẹ́nu bà ní ṣókí. Ẹni tí a fi ṣe chief launcher lónìí, ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá tí ó dẹ̀ gbàgbọ́ lọ́pọ̀lọpọ̀ nínú òmìnira ọmọ Yorùbá, tó dẹ̀ fi àṣà àti ìṣe ọmọ Yorùbá tó fi yangàn ní gbogbo ibi tó ti rìn lọ káàkiri àgbáyé. Ìyẹn ni ọmọọba Adétòkunbọ̀ Samuel Ṣóǹdé, ọmọ bíbí Ẹ̀gbá Aláké ni wọ́n. Wọ́n ní ká kí yín kábíyèsí, pàápàá jùlọ wọ́n dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín fún gbogbo ọmọ Yorùbá nínú ìrìn àjò ìkéde fún òmìnira ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ààfin la ti lọ tí wọn ò fi àyè gbà wá. Ṣùgbọ́n lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì tí a wọ ìlú yìí, kábíyèsí ṣílẹ̀kùn fún wa, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n gbà wá lámọ̀ràn, wọ́n dúpẹ́ lọ́wọ́ wa. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí fún eléyìí, wọ́n láwọn mọ rírì ẹ̀. Èmi àtàwọn la jọ sọ̀rọ̀ ni wọ́n wá rí, mo wá send fídíò Ọ̀kà Day sí wọn, nǹkan tí wọn ò plan tẹ́lẹ̀ ni. Mo send fídíò yẹn, a sọ̀rọ̀ débi cultural activities tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n wá sọ̀rọ̀ lọ bí ojúde ọba. Mo wá sọ fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn activities, àwọn festivals ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé nítorí àìṣètò ni ò jẹ́ kí ó tàn fún ayé. Àwọn ọmọ Ìjẹ̀bú tí wọ́n ṣe ojúde ọba tí gbogbo wa ń rí pátápátá, wọ́n fi taratara, wọ́n fi commit ara wọn sí inú ìlọsíwájú ilẹ̀ Ìjẹ̀bú ni. Eléyìí ló mú kí òkìkí àjọ̀dún yẹn tó fi kàn káàkiri àgbáyé. Eléyìí ni mo bá wọn discuss pé àwa náà nírú ẹ̀ nílùú tèmi. Báwo lẹ ṣe rí sí i? Mo wá send fídíò documentary Ọ̀kà Day sí, ó wò ó, inú ẹ̀ dùn. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń fẹ́ ṣe olópọ̀. Ó wá ní kí n sọ fún kábíyèsí àti gbogbo ẹ̀yin ìgbìmọ̀ Ọ̀kà, torí kì í ṣe orílẹ̀-èdè ni wọ́n ń gbé. Wọ́n ní lágbára Ọlọ́run pé lọ́dún tó ń bọ̀ báwọn máa wà níbí pẹ̀lú wa. Wọ́n ní ṣùgbọ́n pé kẹ́ ẹ gbà wọ́n bó ṣe rí lọ́dún yìí, wọ́n láwọn máa fi ₦1 million sílẹ̀. Kábíyèsí, bàbá wa, ìkan nínú àwọn ọmọ yín, àwọn náà ní ká kí yín, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní ká kí yín o. Ọmọ yín tẹ́ ẹ dúró tì ní Gbogbo ìgbà, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ní ká kí yín, wọ́n ní láìpẹ́ láì jìnnà wọ́n lè máa gba àwọn lálejò láàfin yìí. Láìpẹ́ yìí a ti lọ sọ́dọ̀ àwọn kábíyèsí kan, wọ́n dẹ̀ fi dá mi lójú pé láìpẹ́ pé ẹ máa gba àlejò àwọn. Lẹ́ẹ̀kan sí mo kí kábíyèsí, mo kí olórí, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà ìlú Ọ̀kà àtẹ̀yin ìjòyè pátápátá. Your Excellency sir, gómìnà ìpínlẹ̀ Ondo, ẹ gbà mí láyè ìṣẹ́jú 2 péré, ìṣẹ́jú 2 kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ̀yin ni mo fẹ́ bá ní gbólóhùn. Ìṣẹ́jú 2 dẹ̀ ni. Tí ẹ bá wo bí gbogbo nǹkan ti ń lọ, a rí i pé lóòótọ́ nǹkan ò jẹ́nu, nǹkan ò ṣẹnu rí. Ṣùgbọ́n mo fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé nǹkan ṣẹ̀ṣẹ̀ le nílùú ni? Ní 1970 wọn ò tí ì bí wa, ṣùgbọ́n àgbọ̀tàn àwọn kan pariwo pé ìlú le. 1980 àwọn kan pariwo pé ìlú le. 1990 àwọn kan sọ pé ìlú nira. Nígbà tó di 1999 tí Ọbásanjọ́ wọlé, àpò ìrẹsì lásìkò yìí is 3,500. Nígbà tí Yar'Adua wọlé àti Jonathan, àpò ìrẹsì di 7,500. Àpọ́n ni mí, mò ń rà á, mo mòye tó jẹ́. Nígbà tó di ọdún 2015 tí Buhari wọlé, àpò ìrẹsì kúrò ní 7,000 plus, ó di 40 something thousand. Nígbà tí Buhari parí tó wọlé láyé bàbá wa Tinubu, àpò ìrẹsì kúrò ní 40, ó di 80 something thousand. Kí wọ́n lọ fẹ́ jáde síta tá a fẹ́ lọ máa pariwo láti bà nǹkan jẹ́ fún nítorí pé ìlú le? Àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká jókòó ká láròjinlẹ̀. Kí ni ìdánilójú wípé tí ààrẹ Tinubu tó bá parí ìṣèjọba ẹ̀, bóyá ọdún 4 tàbí ọdún 8, tí ẹlòmíràn wá wọlé, kí ni ìdánilójú wípé àpò ìrẹsì ò ní di 150,000 tàbí jù bẹ́ẹ̀ lọ? Ẹ jẹ́ ká láròjinlẹ̀, ká bi àwọn gómìnà wa, ká bi àwọn olóṣèlú wa kó bá wa wá ojútùú sí ohun tó ń fa eléyìí. Òdìgbà tá a bá jáde tá a bá fẹ̀hónú hàn, ẹ̀tọ́ wa ni tá a bá fẹ̀hónú hàn. Ṣùgbọ́n ìfẹ̀hónú hàn yìí, ǹjẹ́ kò ti ní political undertone nínú? Ìyẹn ni mo fẹ́ kí gbogbo wa rò wípé protest òun kọ́ ni ọ̀nà àbáyọ. Mo kí gómìnà wa lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà ìlú Ọ̀kà. Lórúkọ olóyè Sunday ọmọ Adéyẹmọ, á fi 100,000 náà sílẹ̀. Lórúkọ èmi fúnra mi Ọmọlúkà, máa fi 50,000 sílẹ̀. Ẹ ṣé.
Ẹ fún wọn látẹ̀wọ́ tó jinlẹ̀.
Without wasting much of our time, I want to invite His Excellency.